Orúkọ mi ni Alhaji Muhammadu Saliu Kéwúgbèmí Ọláyínká. Mo jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ Ògo Ìlọrin. Ẹgbẹ́ wa ń ṣojú gbogbo tí ń jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin lápapọ̀ tí àjọ ń jẹ́ Ògo Ìlọrin papọ̀. Àwọn tó máa ń bẹ nínú ẹgbẹ́ wa ni kó jẹ́ ọmọ Ìlọrin, bíbí ìlú Ìlọrin, aláàlí Ìlọrin. Ẹgbẹ́ Ògo Ìlọrin, ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ wa ní Tani Olohun bà lórúkọ jẹ́ náà sì lọ́ọ́ fìwé òfin gbé kí wọ́n lọ sílé ẹjọ́ lọ wádìí ẹ̀. Bó bá ṣe jẹ́, ilé ẹjọ́ sọ fún wọn.
Báwo lẹ ṣe wá rí ọmọkùnrin yìí, bó lẹ ṣe rí mú dé Ìlọrin?
Gẹ́gẹ́ bí òfin, ẹni bá ti fìwé òfin hàn yọ tẹ̀ lófin ni. Bàbá ti fìwé òfin hàn náà ló fi tẹ̀lé wọn. Nígbà tó jẹ́ pàwọn ṣe Christian, àìsí ṣe pastor, ẹ̀sìn tiwa sì faramọ́ láti dáàbò bo ìjọmọlúàbí wa. So, defamation of character nínú òfin Islam tiwa kò faramọ́. Àní báyẹn lórúkọ jẹ́ kó ná má bà wá ní orúkọ jẹ́. Bẹ́ẹ̀ ni bó sì ṣe rí náà nìyẹn lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ń bẹ ní Kwara náà, tẹ́nìkankan ò sì dí wọn lọ́wọ́ àti ṣe nǹkan wọn. Mùsùlùmí nílé ìjọsìn tiẹ̀ tó bá fẹ́ jọ́sìn, Christian náà nílé ìjọsìn tiwọn tó bá fẹ́ jọ́sìn. Táwọn náà bá fẹ́ jọ́sìn, tó bá nílé ìjọsìn tiwọn, ká lọ jọ́sìn ẹ̀ ń bẹ̀ tí ò ní dí àlàáfíà aráàlú lọ́wọ́. Ẹnìkan kan sọ pé ká má jọ́sìn wọn, ẹnìkan kan ò bá wọn sọ̀rọ̀ jọ́sìn. Tó bá ti ní ààyè ìjọsìn tiwọn, gẹ́gẹ́ bí mùsùlùmí ti ní, gẹ́gẹ́ bí Christian náà ti ní, tó bá ti ní tiwọn, ká lọ jọ́sìn bẹ̀. Kó tó dàsìkò yìí, wọ́n ń bẹ tán jọ́sìn wọn, ẹnìkan kan ò dí wọn lọ́wọ́. Ìlú yìí ló gba àlejò jù nínú gbogbo ìlú. Ìlú yìí ló fara májòjì jù. Ká lọ lè wádìí history, kò fẹ́ẹ̀ sírú ìjà báyìí rí. Ó gbọ́dọ̀ ní nǹkan kan míì tí wọ́n ń wá káàkiri. Tí wọ́n bá ti tayọ ààyè ibi tán ní ìlérò pa ní nǹkan kan pẹ̀lú wọn. Ẹ ṣeun gan. Ìgbàgbọ́ wà bẹ́ẹ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn là ń bá a fà, ọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ ni. Tó bá jẹ́ pẹ̀sìn la bá fẹ́ ṣe, á pè é pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀sìn. Àmọ́ èèyàn bá yẹn lórúkọ jẹ́ kì í sáré ẹ̀sìn. Kódà bí mùsùlùmí bá ba mùsùlùmí lórúkọ jẹ́, bára rí o bá gbé, o lè gbé lọ ilé ẹjọ́. Wọn ò ní sọ bẹ́ẹ̀ nítorí pé gbogbo mùsùlùmí náà lọ láàyè ìjọsìn tiẹ̀ tọ́ra. Bẹ́ẹ̀ bá ra a piece of land tó fi kọ́ mọ́sálásí, yóò jọ́sìn bẹ́ẹ̀. Kírísítẹ́nì wà ń lọrin tí ń jọ́sìn tá à lé wọn nígbà táwọn náà ní chọ́ọ̀chì tiwọn tá ti ń jọ́sìn. Ẹ̀yẹn má tayọ àlè abitọ́ ọ̀rà tó fẹ́ fi jọ́sìn rẹ̀ ńlá ń sọ. Ní ìlera lẹ̀ nísìnyí báyìí, kọjá pé mo fi kọ́lé mi kí n máa ṣèjọsìn mi bẹ́ẹ̀, kẹ́nìkan wá kà mí mọ́ bẹ́ẹ̀, kí ló fẹ́ sọ pé mo ṣe? So bó ti jẹ́ nìyẹn.
Wọ́n láwọn mùsùlùmí kan ń tako ìgbésẹ̀ tẹ́ gbé láti lọ mú Tani Olohun, kí lẹni sọ sí i?
Àwọn ọmọ àwọn mùsùlùmí ọ̀hún, ó kọ̀ tán bá jẹ́ ká sọ fún wa ká gbọ́.
Wọ́n ní wọ́n lu ọmọkùnrin náà, wọ́n sì dá lẹ́sẹ̀ kan.
Ó jálejò sí wa, bẹ́ẹ̀ náà ti ń sọ yìí làwa náà ń gbọ́, bẹ́ẹ̀ tí wí làwa náà ń gbọ́. Ẹnìkan kan àwọn ọmọ kankan nípa yẹn. Bẹ́ẹ̀ ni bàbá wa ọba àlù Ìlọrin àti gbogbo tí ń jágbàgbà mùsùlùmí náà ní ń bù, àwọn náà ní ń bà ló kọjá ẹ̀. Àwọn gangan òun náà ní ń bà ló kọjá pé kìí ṣe irú àwa ìwájẹ́ irú àwa àwa tẹ̀lé mọ́ sọ̀rọ̀. Àmọ́ kẹ́yìn máa ba bàbá wa ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀, bàbá wa Lágége, ìmáàmù Ọ̀fà, àwọn tó ń jà bàbá ìmáàmù àgbà Ìlọrin, ìyẹn náà àwọn gangan náà ní ń bà ló kọjá kó máa fún wa pé kórópọn wọn ń bẹ ní ọwọ́ òun, òun kó kórópọn wọn sọ́wọ́ báyìí. La ilaha illallah. Bàbá mufti Ìlọrin, mufti àfáàgbà gbogbo òlú Ìlọrin, kẹ́yìn ní kórópọn mufti ń bẹ ní ọwọ́ òun. Nta rí náà nù.
Wọ́n ní ọmọkùnrin yìí fẹ́ gbé lọ sílé ẹjọ́ nítorí títẹ ẹ̀tọ́ rẹ̀ mẹ́rin lábẹ́ òfin, kí lẹ lè sọ sí i?
À ń retí. Abúlé kankan ò fìgbà kan jẹ́ Iyemọja tẹ́lẹ̀. Abúlé kankan kò fìgbà kankan jẹ́ Iyemọja tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílùú Ìlọrin. Àwọn náà fọ́ọ̀mù ẹ̀ náà sọ ọ́ di Iyemọja, torí ìtàn kankan ò sí pé nílẹ̀ Ìlọrin pé Iyemọja kan wárí. Iyemọja kan kò sí ìtàn kankan tá a fẹ́ gbọ́ rí pé Iyemọja kan wá sọlẹ̀ sí Ìlọrin. Iyemọja níbi ó sọlẹ̀ sí náà nílẹ̀ Yorùbá nù kan Yorùbá, Ọya wọlé ńlera wọn á ní Ṣàngó wọlé ńkòso, gbogbo wọn wọlé síbi tán wọlé sí. Iyemọja wọlé ńlọrin rí. Tó kò sí ìtàn kan tó gbé pé Iyemọja àwọn náà fẹ́ yí padà, náà fẹ́ sọ di Iyemọja. Kò sẹ́bọ̀ kankan lẹ̀ lọrin tẹ́lẹ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ lè wà ńlọrin tí ń dá sí nínú yàrá ẹ̀, àmọ́ kò sí ìtàn kankan tó gbé wá pé wọ́n wá ṣẹ̀ṣẹ̀ sí ńlọrin rí lájọ́ tí Ìlọrin ti ń bẹ.
Pé wọ́n wá ṣẹbọ kan lọ, wọ́n sì ṣẹ̀ṣẹ̀ kan lọrin látẹ̀yìnwá. Ẹni bá mọ̀ tẹ̀yẹ́ lè gbé jáde, àmọ́ kò sí tàn náà. Ẹni ṣẹ̀ṣẹ̀ lè wà gẹ́gẹ́ bí Ìlọrin tó kó yàn mọ́ra, tá a kálejò mọ́ra, tá a kì í bá yàn jà. Tó bá dé tí ń ṣe nǹkan rẹ̀ yàrá rẹ̀, ẹnì kò fọ́ọ̀sì ẹ̀. Islam ẹ̀sìn àlàáfíà ni. Iṣẹ́ tá a fẹ́ rẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà náà ní sí àlàáfíà. Ẹnkálukú ṣe jẹ́jẹ́, ẹ̀rọ ẹ̀sìn ò gbọ́dọ̀ dìjà. Ìbálórúkọ jẹ́ ni ká jìnnà sí, àti èébú àti ọ̀rọ̀ àlùfàṣà sísọ sáwọn àgbàlagbà. Tó bá fẹ́ polówó ẹ̀sìn rẹ, polówó ẹ̀ pẹ̀lú ìwà tó dáa, àtọ̀rọ̀ tó dáa, àtọ̀rọ̀ tó tutù. Ìsìláàmù ẹ̀ ṣe ẹ̀sìn túláàsì pé kọ́ ọmọ ọ̀bọ̀n dandan. Ṣẹ̀sìn tó bá wù ẹ́, Ọlọ́run ní ó dájọ́ ẹ̀sìn. Àǹfààní wà fẹ́ ní ṣẹ̀sìn tó bá gbá àfáà, tó bá bú wọn mú, tó bà wọ́n lórúkọ jẹ́, kó náà gbé wọn lọ ilé ẹjọ́. Ẹni tẹ́nu rẹ̀ ọba ti dilẹ̀, ní tí ń ṣẹlẹ̀ sí wọn náà ní ń ṣẹlẹ̀ yìí. So ẹni tó bá ti gbámú kó bú ọ, ẹ má jà ṣe mistake o. Búbú yẹn yàtọ̀ sí pé yẹn ń sọ̀rọ̀ ẹ̀sìn o. Ìbú yẹn ni pé kí n dákọ lágbájá, gẹ́gẹ́ bí ọmọkùnrin ṣe ń dákọ mufti, tí ń dákọ bàbá ọba àlú Ìlọrin, tí ń dákọ ìmáàmù Ọ̀fà, tí ń dákọ òkúta gidi, tí ń dákọ làbíbù lágbàjì. Ìdárúkọ èèyàn nìyẹn. Tó bá jẹ́ sí pé ń sọ̀rọ̀ ní ẹ̀rí pé ńgbà tó ya alukur'an, ẹnìkan kò dìde mu. Ẹ̀rí pé ńgbà tó ń bú ànábì, ẹnìkan kò sọ̀rọ̀. Ìgbà tó ń bú Allah, ẹnìkan kò sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan tó bú yẹn pẹ̀lú Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n tó bá ti lè di pé èèyàn bá ti ń la ọkọ̀ mọ́ èèyàn lórí, lágbájá ẹ̀pẹ̀rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, tamado ẹ̀pẹ̀rẹ̀ ń bẹ lọ́wọ́ mi, lágbájá agbọ́pọ̀ ọba àyẹ̀sùn nínú ilé, ó gbọ́dọ̀ wá púfù nǹkan yẹn nílé ẹjọ́. Ó gbọ́dọ̀ púfù nǹkan yẹn lẹ́jọ́. Ẹni oníṣẹ̀ṣe tó bá rà àfà tó dákọ rẹ̀, ó kọ tí ń jẹ́ gangan tó dákọ ẹ̀, tó dẹ̀ blackmail ẹ̀, àbó ó defame ẹ̀, irú oníṣẹ̀ṣe yẹn náà lẹ́tọ̀ọ́ àti gbé àfà náà kó gbé lọ ilé ẹjọ́, kí ilé ẹjọ́ gba ẹ̀tọ́ rẹ̀ fún. Bó ti jẹ́ nìyẹn.